Shift báwo? Shift. Ah, ah, hello, jọ̀ọ́ jàre, kí ni ìtumọ̀ shift? Ṣebí shift ní Yorùbá pé kéèyàn sún ni, àbí kéèyàn sún ni shift, àbí? Àǹjọlá tó wà ní London ló pè mí láìpẹ́ yìí. Máa rí wọ́n bọ̀ tẹ́ lọ má ṣàgbára. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ṣe ní kó shift níbo? Ah, Olùṣègùn, Olùṣègùn ní bàbá Olùṣègùn. Ó tí bọ́tì yóò bá dé kò dé ní Àǹjọlá. Ọmọ dáadáa pátápátá Àǹjọlá jẹ́. Wọ́n ṣáà máa pè é ṣáà, wọ́n ṣáà máa sọ pé shift, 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 nítorí kí ni? Lórí tí ò lọ. Ah, nọ́mbà Àǹjọlá, oh, there's a voice note. Ah, yan dáadáa là Àǹjọlá. Èyí irú ẹ̀kọ́ ló máa níṣòro tí Àǹjọlá. Báwo ni? Pẹ̀lẹ́. Mo ẹ̀ṣẹ̀ get mí ní shift tó ń sọ fún mi, tó sọ pé o ní shift kò lè jẹ́ kó ráyè. Mo pa láṣẹ, mi ò dá lábàá. Gbogbo àwọn tó ní pé kó shift, kó sún dànù, láti òní lọ, àwọn ní kó máa shift. Ó ní ní shift mọ́. Amúnirí pé ogun ayé ni, àmì kan ló ń jẹ́ bẹ́ẹ̀, àìsàn kan ní pé èèyàn ní shift. Wọ́n fẹ́ àìsàn yẹn ni wọ́n ń rí, wọ́n fi ní kó máa shift. Àjọlá gbé ọwọ́ kan sí ikùn, kó gbọ́wọ́ kejì sórí. Láti òní lọ, tó bá jẹ́ pé lóòótọ́ la pè mí, o ò tún ní shift mọ́. Ìwọ àmì shift lára Àjọlá, ó yá, jáde. Orí bẹ́ẹ̀, àṣì ọ̀run gò báwo rí títí ìrọ̀lẹ́, ìwọ kan ti máa rí yàtọ̀. Shift yẹn ó dohun àfìsẹ́yìn tẹ́gùn fi sọ fún ẹ, o ò tún rí mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n lè ní kó sún o. Irú ẹ á nídìí irú ẹ níbí, o ò gbọ́dọ̀ sún wálé, o ò ní shift. Yes, Àǹjọlá mọ dáadáa.
Ah, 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 daddy, daddy, èpè lẹ́ máa gbé mi ṣẹ́ ẹ̀ nínú prayer tẹ́ send sí mi níṣẹ́. Èpè ní ẹ mọ̀ pé shift lọ́dọ̀ wa ń bíbá iṣẹ́ ló mì í. Daddy, èpè làdúrà tẹ́ rò pé send sí mi, ẹ jẹ́ ní shift.
Àǹjọlá, oh, Àǹjọlá, má bínú, mi mọ̀ pé pè ní jọ̀ọ́jọ̀jọ̀ wá. Nígbà tó ní òní rẹ́rìn rí mi pò ní shift ní, má bínú, má bínú, má bínú. Omi, ṣé wọn ṣáà ti wà lé ẹ níṣẹ́ báyìí? Jọ, wọn ní rí, wọn ní lé ẹ o. Lágbára Ọlọ́run, ò ní rójú ráyè rí mi, ò ní rójú ráyè. Wọn á fi iṣẹ́ ba tiẹ̀ jẹ́ ní lágbára Ọlọ́run, máa ríṣẹ́ lọ. Àwọn àdúrà ọ̀tún, àwọn àdúrà tó positive ní Nàìjíríà, negative ní lápá bí. Wọ́n bá ní kéèyàn shift ní Nàìjíríà, wọ́n ní kó sún ní tá fẹ́ sún mi kúrò nídìí ayọ̀ mi, àṣọ fẹ́ máa sún níbí. Lágbára Ọlọ́run, á máa shift yín náà ni. Ọlọ́run mi ṣàánú mi, ibo ni mo fẹ́ gbé gbà? Àǹjọlá ń bínú. Ọlọ́run mi ṣàánú mi o, ibo ni mo fẹ́ gbé gbà? Ah, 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 Ọlọ́run mi o, àánú ni mò ń béèrè o, Olúwa ṣàánú mi o. Ah, eh? Àǹjọlá, Angie baby, Angie baby, jọ káàárọ̀, báwo ni? Jọ, mo rí kódà pé o ti block mi ní the other WhatsApp. Mo ṣáà rí pé mi ò rí ẹ ní WhatsApp mi mọ́, mi ò ráwọn status ẹ. Mo wá rí pé possible kò jẹ́ pé ọ̀rọ̀ shift tí mo sọ fún ẹ last time yẹn ló ń bí ẹ nú. Àǹjọlá, má bínú, mo ti ní wàá máa rí shift mi, mọ̀ pé shift iṣẹ́ ni ní UK níbí. Jọ̀ọ́, má jẹ́ kí n wà stranded. Àbúrò ẹ̀ làkúrẹ́ ìgbé àbí làgọ́sì àbí kílẹ̀ ń pè, òun ló send nọ́mbà eléyìí sí mi, ó ní mo lè get ẹ lórí eléyìí. Jọ̀ọ́ Àǹjọlá, àdúrà á máa gbà ó, mo fẹ́ rí ẹ o. Jọ̀ọ́, jọ̀ọ́, Angie, Angie. Looky, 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 Angie, jọ̀ọ́ o, Angie. Ṣe. Dára, ṣòṣì wà ń bẹ̀. Dára wo, Ọlọ́run ló sọ pé wà á ti rí mi lénìí. Mo ti rìn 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 rìn. Ah, address tẹ́ni yẹn send sí mi, mo ṣáà wọnú train. Gbà tí wọ́n rí pé mi ò sọ̀rọ̀, àti wọ́n kàn tí à lé mi jáde nínú train. Mo ní, "Calm down please, I don't know where I'm going." Ó ní, "Go, go, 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 go." Ó jẹ́ lé mi bí ẹn bí ajá. Mo ní à mi ní tẹ̀fẹ́ bí mi bí a kì í padà sílùú wa. Mo ní, "I'm a prophet, you don't treat prophet that way." Ó ní, "Gentle, just go, just go." So má tiẹ̀ worry, mo ti dáríjì. Ẹni tó wá ní kí n wá, wá ní kí n tún wá. So address tó fún mi lélẹ̀, Beloved, ó dà pé àwọn Christian ló pọ̀ jù bẹ́ẹ̀. Beloved 16 BLVD, Beloved.
Boulevard, that's not beloved now.
Okay.
Boulevard.
Boulevard. So postcode UB 7, UB, UB 7.
D, D.
B, B, UB B.
D 7. Mi ò gbọ́. Ṣé A for Alpha, B for Bravo, C for Charlie, D for Delta, E for Echo?
Ẹ B, B, B ibẹ̀.
B for what?
B for Brazil.
Ah, bra.
Ẹ bra.
Ah, daddy, ẹ ti sọnù.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ibi tí ẹsẹ̀ mi bá ti tẹ̀, ìwọ yóò gbà fún mi. Olúwa, gba ilẹ̀ fún mi. Ẹ̀mí àwọn wòlíì, mo fẹ́ kó gba ilẹ̀ fún mi. Ibi yìí máa dùn ṣe ìjọ ẹ́ púpìtì rèé, àwọn ọmọ ìjọ rèé lọ́tún, àwọn ọmọ ìjọ rèé lósì. Ọlọ́run tó pè mí, tó rán mi níṣẹ́, ìwọ́dà gba ilẹ̀ ibi yìí fún mi.
Hi. Can I help you? What are you doing there?
I sorry, I wanna pee.
You want to what? Sorry?
I wanna ease myself.
Oh no, sorry, you can't do that there. That's not the right place to actually have a wee.
We do it anywhere.
No, you're not supposed to do it here.
All right, sorry. sorry.
All right, okay, that's fine.
Bye, Thank you.
All right, thank you.
Olúwa, gbálẹ̀ ìjọ ẹni mò ń bá ẹ sọ. Ọlọ́run ìpè tó pè mí, gba ilẹ̀ yìí fún mi, gba ilẹ̀ yìí fún mi.
Àlùfáà bàbá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá ni mo gbọ́. Ilẹ̀ wo ló gbà fún yín?
Ẹ má bínú. Sorry, Sorry, sorry.
Wọ́n gbà yín sílé. Ẹ wá fẹ́ gbalẹ̀. Kí lẹ fẹ́ fi ilẹ̀ ṣe?
Sorry.
Ṣé ẹ fẹ́ máa wá ìwà ni?
Sorry, ẹ wọ flat yín lọ ṣùgbọ́n ìhun náà Yorùbá ẹjọ́ ẹ ń ṣe wá lóore, white ló ṣe mí lóore yẹn.
Kí ló dé? Ó ti tó, ó ti tó. Ilẹ̀ wo lẹ fẹ́ gbà?
Ẹ wọlé lọ́jọ́, ilẹ̀ wo ni kó máa gbà?
Ẹ má jẹ́ ká pọlọ́pàá fún yín o.
Ó mú mi wà láàyè, ó ṣeun ó mú mi wà láàyè, ó ṣe o. Olúwa, èmi náà ni ọmọ ọlọ́jọ́ ìbí tó dá sí tó pamọ́. Àánú ni mo rí gbà. God damn it, God damn it, God damn it. Olúwa, mo dúpẹ́. God damn it fún orí ọ̀. God damn it, God damn it. Ha, kí ni tí mo gbọ́ God damn it lẹ́nu ìyìnbó tí mo fi yẹn? Ẹ ló dára jọ, kí ni tí mo God damn it? Mo máa ti ń lò ní prayer kọ́ńṣẹ́ tó dà. Ah, God don't damn it. Olúwa, dáríjì mi, don't damn it. Ọlọ́run mi, don't damn it. Ṣàánú mi, alábàáyé mi, don't damn it. Olúwa, don't damn it. God, don't damn it. God, don't damn it. I'm sorry. God, don't damn it. Don't damn it. Ah, God damn it. Ah, wọ́n tún ti sọ. Oh.
Who dey?
Ṣé you wan come dey?
That you know what?
Who dey?
There's amount of noise I will hear in my ear and I'll get you arrested. You know what I told?
Torí mo tún ń sọ̀rọ̀ lásán sí ẹ létí.
There's an amount of noise I will hear in my ear and I'll get you arrested. That's just it.
Who dey?